Wọ́n believe pé kinní yẹn ń ṣiṣẹ́ ni, ewé ti sunko.
Ẹ ewé yín sunko. Àwọn tó ní kí n tà ní Kò ní dá fún gbogbo oníbú ọ̀rẹ́
Pẹ̀lú mi jápa. Pẹ̀lú mi jápa, ó pẹ̀ wọ́n lé.
So ìtùnú tọ̀tẹ̀ báyìí tọwọ́ tọ̀tẹ̀ mú yẹn rí, inú mi dùn. Wọ́n ní lọ́gán tó Àtẹ́jọ́sà yẹn, lọ́gán tó dé lọ́mọ yìí méjèèjì, lọ́gán tó dé ni.
Àti hairdresser. Lọ́gán lọ́gán tí ó dé.
Lọ́gán tí ó dé o, olùgbàlà, ààyè rẹ̀ létò o.
Ẹ̀yin èèyàn wa, arákùnrin tí a mọ̀ sí ọkọ àwọn single mother, ó sì wà lórí case Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà fún justice rẹ̀. Ẹ̀yin tèmi, wàhálà tí ó wá ṣẹlẹ̀ ní wípé ó ní wọn ò mọ̀ pé oògùn wọn máa sunko ni o, nítorí ó ní nítorí wípé wọ́n ṣoògùn sí òun wípé kí wọ́n lè fi case ọ̀hún kalẹ̀ ní ọkọ Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà tí a mọ̀ sí Olùṣọ́. Ó ní wọ́n ṣoògùn sí òun, ó ní oògùn wọn ti sunko. Ẹ̀yin tèmi, Akeem ọkọ àwọn single mother, ó tún ya wèrè gan o. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká gbọ́ látẹnu rẹ̀.
Ìtùnú lọ́gán tó dé. Ẹ̀pà.
Ó mọ̀ pé mo sọ fẹ́ pé fíìmù yẹn máa gùn gan.
Lọ́gán tó dé o.
Àwọn èèyàn tí mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
Ayé rẹ̀ létò o. Bí 50 million ṣe pòórá, wàá sọ fún wa, wàá lọ sọ station. Bí 50 million ṣe pòórá, ó máa sọ bó ṣe àti ID card, pension card màmá tó wà lọ́wọ́ ẹ̀, grandma pension card màmá ní màmá.
Ayé ọmọ yẹn dresser yẹn ti bàjẹ́ o. Ń pa. Mi ò send, mo send conversation wá sí ẹ. Mo send conversation wá sí ẹ. Nígbà tí mo fi call ẹ̀.
Play ẹ̀ sí díẹ̀, play ẹ̀. Bẹ́ẹ̀ kí mo step down gbà yẹn, mo ní mi ò fẹ́ ṣe mọ́ gbà yẹn, jẹ́ kí n calm down because wọ́n ní kí n.
Tó time náà, èmi náà fẹ́ gbọ́ tinú ẹ̀ ni.
Ẹ wọ́n ní kí n dẹ́ ọwọ́ yẹn gbà yẹn. So nígbà tí ẹ̀gbọ́n bọ̀dá tó wà lára UK yẹn báyẹn ní kí n dẹ́.
Tọ́pẹ́ ń ṣe àwọn ti yọ àwọn nǹkan tó nídìí fún autopsy.
Wọ́n ti yọ gbogbo ẹ̀ ó tó sí tó
Nǹkan lọ sí.
Good afternoon.
Good afternoon.
Yeah. Ẹ káàsán.
Henry, ìwọ gan yẹ kó ló máa ṣe investigate. Kí ló lórúkọ iṣẹ́ tó máa gbé yẹn?
Tó mo yẹ àwọn evidence tí mo ti ní lọ́wọ́. Àwọn èèyàn kọ̀ọ̀kan tó ti pè mí.
Iṣẹ́ ṣe iṣẹ́ tó yẹ kó máa ṣe sí yẹ kó máa ṣe yẹ máa pè ṣe FBI àbí kíní kan investigation. Iṣẹ́ tó yẹ kó ẹ jẹ́ àgbọ̀n nǹkan tó mọ̀ fún yẹn sọ.
CID.
Ẹ padà sí Naija kó ló máa ṣiṣẹ́ yẹn, ibi tó wà yẹn kò gbé ẹ padà lólé.
Ọ̀rẹ́ mi ni guy, ọ̀rẹ́ mi more than 20, ọ̀rẹ́ mi ni. So ó wà ní Qatar, ó ṣọ́ọ̀fù Qatar, London àti Nàìjíríà. So ó máa gbowó ìgbésà.
Eléyìí ò ṣe Eléyìí ò ṣe ti hairdresser o.
Ta lọ rẹ́ nígbà tó tán.
Eléyìí ò ṣe ti hairdresser o.
Jẹ́jọ́ sàyẹn kọ́ lè ah jẹ́jọ́ sàyẹn dà.
Eléyìí kọ́ ni ti hairdresser.
Ok, tí woman yẹn kọ́.
Tọ́pẹ́'s friend.
Ṣé jẹ́jọ́ sà lélẹ̀?
Ẹ́.
This is Henry G. Tọ́pẹ́'s friend.
Yes, hairdresser ni.
LG.
Yeah. Ọ̀rẹ́ Tọ́pẹ́ tó wà ní UK. Àtìgbà tí kìíní, anyway, I've heard your interview, so I don't think I should be asking you more details again. I've been trying to reach you. Látìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, you understand? So I don't really need to ask you much again because I can hear your interview very well. So gbogbo àwọn nǹkan tó ṣókùnkùn sí mi, so you understand, ni mo ti gbọ́, because like some weeks kí Tọ́pẹ́ tó kó tó di pé ó ṣaláìsí, èmi àti ẹ̀ sì sọ̀rọ̀, so you understand? So ìgbà tí mo wá pe ọjọ́ tó kú yẹn tí mo call nọ́mbà ẹ̀, èèyàn kan wá pick call yẹn lọ́jọ́ yẹn. So èèyàn wá sọ fún mi wípé ó ti kú. Mo ní kí ló pa? Wọ́n sọ pé cancer. Wọ́n á ní irọ́ ni o, pé the last time tí mo bá Tọ́pẹ́ sọ̀rọ̀ some few days ago, she told me she's very fine and okay, so why tẹ́ fi máa sọ pé cancer ló pa? You understand? So and I just like try to clear the head that pé cancer kan ló pa.
Before me and AK started talking, and I tried all my possible best to reach you. Even someone that know you very well tried to reach you until someone sent me your number. You understand? Before I've been trying to reach you ní gbogbo time yìí. Tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, àwọn Yorùbá sọ pé wádìí ohun gbogbo dájú, kò sì di eléyìí tó ń ṣe òtítọ́ mú. A lot of people have been accusing you like ẹni hairdresser ni, ẹ mú dáadáa, ẹ mú dáadáa, and kò sí tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ mọ̀ tó bá wà ní surroundings ní time yẹn ni wọ́n máa fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. So, and thank God you come for the interview on time, because bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ olóògùn yẹn ti fẹ́ yí everything sí ẹ lórí already. You see the interview.
Mi bí mo ṣe wà yìí sẹ́ńdọ̀. Wọ́n sọ pé nǹkan tó ṣẹlẹ̀, wọ́n sọ pé à ń sọ gidi nítorí mi ò, everybody kàn sọ tiwọn ní online. Mi ó yẹ kí n treat ara mi, mi get ara mi, torí àjọ wà ní.
I know, I know. But ilé bọ̀bọ̀ yẹn ní Tọ́pẹ́ wà like a week, 2 weeks now. Gbogbo on the 27 last month, inú ilé bọ̀bọ̀ yẹn ní Tọ́pẹ́ wà now.
Ó kò get ara mi bí mo ṣe wà, torí téèyàn bá kú tó ń sìn náà, wọ́n máa tún ní ẹ bóyá torí fóònù náà ló kú, torí mi ì ṣe mọ nǹkan tó ń ṣe mí, mi get ara mi.
Trauma ni. Èmi gan tó yẹ pé mi ò sí ń bẹ̀, èmi jẹ́ pé mi ò sí ń bẹ̀, tó yẹ pé mi àti ẹ̀ ṣe sọ̀rọ̀ lórí fóònù.
Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ìwà òkè, mo kàn bí èmi bó ṣì wà bẹ́ẹ̀ bí mi ò ṣe ẹ̀ mọ kókó nǹkan tó ń ṣe mí, mi ò gbọ́ rárá.
Ó máa shock èèyàn náà because kò ṣó rárá rárá, bí kárí kò sí kárí bó ti sick, kò ní malaria.
Wọ́n máa sọ pé àbí kò ṣe é pé bó sábà lóyún lójijì pé nǹkan yìí ṣẹlẹ̀, kó lè wọ̀ mí lára bí mo ṣe wà yìí ní bí káwọn wo fíìmù níbí kan ni.
Ọfà ni. Ọfà ni.
Ó ní rẹ́rìn ní ọ̀fà ni.
Mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ọfà ni bọ̀bọ̀ yẹn bọ̀bọ̀ yẹn ló Tọ́pẹ́.
Wọ́n pé interview ẹ̀ ó yàtọ̀ síra wọn gan.
Àwọn
Wọ́n kàn ń shoot àwọn lẹ́sẹ̀ máa gbọ́ lọ.
Láì bó ṣe ń ṣe ọ̀rọ̀ yẹn.
sọ sílẹ̀, wọ́n ní àti má worry o. Wọ́n tún bí mí léèrè pé táwọn bá fẹ́ mú ìsìnkú bẹ́ẹ̀ yẹn báyìí, àjọ máa èmi máa pẹ̀ fún wọn ni. Wọ́n dẹ̀ fọ ògo tuntun, wọ́n ní kí n má ògo wá ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, kí n má worry fún kankan.
Ní on the Lọ́ndì 27, mo send owó sí Tọ́pẹ́ lọ́ndì 27. Ó pè mí lórí fídíò, ó send àwọn píṣọ̀ ṣọ́ọ̀bù tó ti fẹ́ máa tajà. Mo ní kíní yóò bí fìtẹ̀, mo ní kíní yóò bí fìtẹ̀ Tọ́pẹ́, mo ní ṣé kò ṣe pé ọ̀bọ yìí ti lò ẹ́? Ó dẹ̀ rẹ́ ni, ó ní kò lo òun. Mi ò sure kó tó lè di pé mo béèrè irú question bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀, ó ti rú mi lójú bó ṣe ń ṣe.
Jẹ́ kí n mọ nǹkan tí mo fẹ́ ṣe mọ́ ẹni tó mọ̀ ìdí ọ̀rọ̀ tí òun kàn jáde tó wù wọ́n. Gbogbo wọn kàn fẹ́ tó sọ̀sọ̀ kù sí èyí tó tí mo wà ní ìgbẹ́ta ara mi ní ìwà òkè. Ẹ ó ti sú mi púpọ̀.
I know, I know, I know, I know.
Àwọn owó sẹ́ẹ̀dì tí wọ́n gbogbo iṣẹ́ tó yẹ kí n ṣe mò ń lùsẹ̀. Mo wà lójú kan, mi ò kúrò níbi tí mo wà. Ẹ
Just relax, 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 relax. Ó mọ̀ pé nínú interview tí ọ̀bọ yẹn wá ṣe lọ́jọ́ tí ọ̀bọ yẹn wá sọ́dọ̀ yìí, ọjọ́ tó wá sọ́dọ̀ yìí, ó ṣàn ń dárúkọ hairdresser, hairdresser, ọ̀dọ̀ hairdresser ló wà. Ká ní pé ò ṣe interview yẹn ni, I won't lie to you. Èmi gan fúnra mi mo sọ pé ah, hairdresser, because ọ̀bọ yẹn sọ pé ó ní Tọ́pẹ́ kó àwọn owó kan fún ẹ.
Wọn ò kówó kankan fún mi sí káàkiri ní tó bá lè yà káàkiri, kò sówó kankan lọ́wọ́ mi, wọ́n tó sówó kankan lọ́wọ́ ẹni ní màá
Ó fẹ́ yí bọ̀bọ́ yẹn fẹ́ yí gbogbo ẹ̀ lé ẹ lórí ni. Ó fẹ́ yí lé ẹ lórí gbogbo tẹ́ tó sọ pé, but ó sọ pé ìwọ náà sọ pé Tọ́pẹ́ dúró, ó sọ pé Tọ́pẹ́ lo 3 months lọ́dọ̀ ẹ̀.
Wọn ò lo 3 months lọ́dọ̀ mi ò, kò ń ṣe 3 months náà ló lọ́dọ̀.
Thank you.
How many weeks?
3 weeks.